Bẹ́ẹ̀ ni, ìyìn ni ká máa yìn fún ọba kábíyọ̀ọ́sí, ọba tó tó ọba elédùn tó máa rè, ọba tó dá tèmi àti ẹ̀yin. Tá a bá láàkóra wa ní Lagos State, wọ́n a lé ní 20 million, gbogbo Nàìjíríà a lé ní 200 million, ká wá sọ gbogbo àgbáyé pátápátá. Bẹ́ẹ̀ ọba yìí ó mà nífẹ̀ẹ́ gbogbo wa bákan náà ni o. Mo ní ṣé àwa tá a wá ń sọ pé a nífẹ̀ẹ́ ara wa yìí, tá à ń sọ pé à ń fi ìfẹ́ hàn síra wa, tá a wá ń ṣe, tá a múra kẹ̀kẹ̀kẹ̀ nípa ìfẹ́, ǹjẹ́ a nífẹ̀ẹ́ ara wa? Jẹ́ kí n lọ sókè lọ́hùn ká wá yànnà náà tó ń pè nífẹ̀ẹ́ gan, àti pé káwa jọ máa bíra wa kó máa jọ̀rọ̀ kíù lọ́kàn ara wa, bóyá fi òdodo lájọ nínú àbí à ń tanra. Jùmọ̀bí Omiṣore. Mo ní gbogbo wa lọ́tún lósì àkú kẹ̀kẹ́ kùkù báwọn kan ṣe ni wọ́n múra láti bọ́ sínú oṣù ààwẹ̀ tí àwọn mùsùlùmí, làwọn tó nígbàgbọ́ náà múra, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ kan láwọn múra, torí gbogbo wọn ti wò pé a èní yìí ní 11 o, bá ti di Sátidé o, on the 14 o, Valentine o, ọdún ìfẹ́. Ìyẹn gangan ibẹ̀ ni mo wá ń lọ lénìí. Ǹjẹ́ ìfẹ́ gan-an tá a máa ń múra kùkù kẹ̀kẹ́ ọdún ẹ̀ yìí, ǹjẹ́ àti Kìrìsìtẹ́nì, àwa méjèèjì la jọ ń ṣe kùkù kẹ̀kẹ́ tá à ń palẹ̀ mọ́ fún oṣù ńlá tí gbogbo wa máa ń experience, tá a máa ń ṣe ní gbogbo ọdọọdún. Bí méjèèjì náà láti ní àsìkò tá a máa fi ní ìsera, tá a fi máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tá a fi máa ń tọrọ gbogbo nǹkan tá a fẹ́. Bẹ́ẹ̀ gbogbo ọ̀nà náà lọ́lọ́run náà fi ń bá wa sọ̀rọ̀ wípé òun ò ju ẹyọ kan ṣoṣo lọ. Eléyìí ni kí n máa fi kí wa káàbọ̀ sórí ètò lọ́sàn-án yìí. Àgànláyé lẹ́tọ̀ pẹ̀lú Jùmọ̀bí Omiṣore. Ẹ̀mọ́kàlẹ̀ ayọ̀, ẹ̀mú tòwó tọmọ tí ìdùnnú àti àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Kẹ́ ẹ jẹ́ ká tún jọ gbádùn tọ̀sẹ̀ yìí. Mo dẹ̀ ní kẹ́ ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ ò tí ì wá gbé polówó ọjà yín fún wa lórí ètò Àgànláyé, kí ló mú yín tẹ̀ tí ì wá? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ yá tètè kẹ́ ẹ máa pe olóòtú ètò Àgànláyé báyìí, kẹ́ ẹ lè bá wa darapọ̀ lórí ètò, ká lè jọ fi tí wa ká fi gbé tiyín lárugẹ, kẹ́yìn náà fi tiyín kẹ́ ṣe kíni, kẹ́ fi gbé tiwa lárugẹ. Àgànláyé lẹ́tọ̀. Jùmọ̀bí Omiṣore lórúkọ tí màmá wọn nífẹ̀ẹ́ wòye bí tójúmọ́ rere tí mo wá sílé ayé. Mò ń bọ̀.